Yes, kì í máa ṣeré, kò bérédé rárá. Ó yẹ tún káàbọ̀ padà sórí ìkànnì yìí, Gist Entertainment òun ni wọ́n ń pè bí tẹ̀yìn ò bá tí ì gbọ́. Ẹ wo, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Portable Ọmọlálọ́mí Zazuzẹ, ó ti kó owó Burna, owó Burna Boy, ₦20 million tí Burna Boy tó yìn sí. Ó lóun ò fi gbé pàrà o, òun ò fi gbé pòró, òun ò sì gbé bankú, òun lọ́ọ́ fi yọ mọ́tò tuntun lọ́dọ̀ àwọn Unique Motors ni. Mọ́tò yìí, ẹṣin tuntun ni, ẹṣin funfun. Portable gan ló yẹ kí wọ́n máa pè ní bàbá ẹlẹ́ṣin funfun lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé mọ́tò yìí, mọ́tò tó jọjú dáadáa ni. Àmọ́ tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ máa bá ń click lórí subscribe button, ẹ bá ń like, ẹ bá ń pín kó délé, kó dóko, kó dọ́dọ̀ àwọn ti Portable dáadáa. Ṣé ẹ gbàgbé wípé lára àwọn ambassador Unique Motors ní Portable náà wà? Bó tiẹ̀ jẹ́ wípé aáwọ̀ kékeré kan ó ṣẹlẹ̀ láàrin Portable àti Unique Motors níbi ọdún díẹ̀ ó dín sẹ́yìn, ṣùgbọ́n nísìnyí Portable ti kó owó over ₦20 million lọ sọ́dọ̀ Unique Motors tó dẹ̀ fi yọ mọ́tò tuntun Ford ni. Portable wá ń pariwo pé eléyìí àgbáláwìn, eléyìí àgbá ní installment o, cash and carry òun la fi ṣe. Ẹjẹ́ àjọ dókè lọ́hùn-ún káwo mọ́tò tí Portable tó kówó Burna rà, over ₦20 million. Ó yá, ẹjẹ́ àjọ débẹ̀.
Ìgbà tó bí mi, wọ́n sọ sínú súrà mi wípé Àbíbùlà ó máa lo mọ́tò yìí. Àgọ́yìn bébí lọ.
Àkóyè bébí lọ.
Àgọ́yìn bébí lọ. Unique
Báríjà yòrò lórí.
Ẹ̀sìn mọ́tò. Ojú òre. Kámẹ́rà bọ̀bọ̀. Ẹ̀sìn mọ́tò. Yé! Platinum àbí kí ló pè é? Ẹ wo mọ́tò yìí.
Ó súnmọ́ gòrí sáà.
Mo rà á ní o. Nínú owó tí Uncle Buna, Daddy Buna fún mi, mo wá join mọ́. Join mọ́.
Sọ díẹ̀ díẹ̀.
Nínú owó tí Burna Boy fún mi, mo wá join mọ́. Eléyìí, ó yá, Eagle. Àti Eagle, ó fún mi ní ọtí Eagle. Eagle buy Eagle car, Eagle don buy. Ẹ̀sìn mọ́tò.
Ojú òre.
Kámẹ́rà bọ̀bọ̀. Ẹ̀sìn mọ́tò. Yé! Platinum àbí kí ló pè é? Ẹ wo mọ́tò yìí.
Ó súnmọ́ gòrí sáà.
Mo rà á ní o. Nínú owó tí Uncle Buna, Daddy Buna fún mi, mo wá join mọ́. Join mọ́.
Sọ díẹ̀ díẹ̀.
Nínú owó tí Burna Boy fún mi, mo wá join mọ́. Eléyìí, ó yá, Eagle. Àti Eagle, ó fún mi ní ọtí Eagle. Eagle buy Eagle car, Eagle don buy Eagle car.
Ọlọ́run sáà máa bó rí.
Bọ́tìnì wọn ni mo máa tẹ́ ni o. Tó bá lock kọ́ wà láàdé. Alówó kò fit mi. Ah! Wọ́n fẹ́ ni, wọ́n fẹ́ tẹ́ ni. Ah! Kò dẹ̀ lè fit mi. Olówó kò fit mi. Ẹ̀yin fans mi, God bless Burna Boy. Daddy Burna, na you ginger me. I don buy motor. See, the 20 million you wire for me, wey you give me, na I use join money. You ginger me. I go use am buy motor for Unique Motors. Unique Motor, na my, I me be ambassador before. We get issue, issue when you roll 5 pound. But now, I dey loyal because person is my, that man is my helper, Unique Auto. He give me motor when I don't have money. I pay. He say make I dey pay small small. Now I don't have money. I have money now. I need to go to Unique because I dey loyal. He's my boss. Wọ́n tí àwọn ọ̀gá ẹ̀ tó help ẹ̀, àwọn má gbàgbé lórí ẹ o. God bless Burna Boy. Tí ó bá ń ṣe pé Burna fún mi ní 20 million. Bó ní lóòótọ́ mo fowó kún. Burna, God bless Burna.
Ẹyẹ ń gbówó lọ.
Kọ́kọ́rọ́ dà. Àná ṣe ní fọ́ọ̀dù ni. Ọwọ́ Unique Mọ́tò ni mo ti gbà.
Ah, sábẹ́ lílì.
Mọ́tò.
Unique Mọ́tò ṣáà ti rí ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ ní Portable. Ó ti yẹ.
Ìkà ìkà.
Kò sí mọ́tò náà tí mi lè wà láyé yìí.
Ọlọ́sẹ̀.
Mo ti mọ owó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àtọ̀run ló ti kọ́ mọ́ mi pé mo máa lo mọ́tò yìí.
Ọlọ́.
Gbàtọ́ bí mi, wọ́n sọ sínú súrà mi wípé Àbíbùlá ó máa lo mọ́tò yìí. Àgọ́ ibẹ̀ bí lọ.
Àkóyè bébí lọ.
Àgọ́ ibẹ̀ bí lọ. Unique mọ́tò.
Máníjà yèrè lórí.
Hey! Adé ti gba sábẹ́. God bless you. Ẹ bèrè pé ta ló yọ.
Orí adé ló yọ. Kejì bẹ̀rẹ̀. Omi ìjà mọ́tò tuntun.
Àti kúkúrú Asabẹ̀.
Eléyìí gangan lásán ló pé.
Asabẹ̀.
Mo ti lójú wa gọ̀ sẹ́yìn kò ní táwọn èèyàn lójú.
Aláṣẹ ọjà tí sì ń bọ̀.
Ẹ ó sì mú náà eléyìí. À eléyìí.
Aláṣẹ àti eléyìí títí wa gan náà.
Amẹ́ríkà style style. Ẹ lè kó bọ̀ wá. Nǹkan tó kọ́ wa ẹ máa gbowó yìí.
Magnet ni tó bá ṣe ní ọ̀rọ̀ báyìí ó ń gbà wọ́n lọ́wọ́ ẹ̀.
Ikú kà.
Ọlọ́sẹ̀.
Ọlọ́run sáà máa bó rí.
Bọ́tìnì wọn ni mo máa tẹ́ ni o. Tó bá lọ́ọ̀kì kọ́ wà láàdé. Alówó kò fit mi. Ah! Wọ́n fẹ́ ni, wọ́n fẹ́ tẹ́ ni. Ah! Kò dẹ̀ lè fit mi. Olówó kò fit mi. Ẹ̀yin fans mi, God bless Burna Boy. Daddy Burna, na you ginger me. I don buy motor. See, the 20 million you wire for me, wey you give me, na I use join money. You ginger me. I go use am buy motor for Unique Motors. Unique Motor, na my I me be ambassador before. We get issue, issue when you roll 5 pound. But now, I dey loyal because person is my that man is my helper, Unique Auto. He give me motor when I don't have money. I pay. He say make I dey pay small small. Now I don't have money. I have money that I need to go to Unique because I dey loyal. He's my boss. Wọ́n tí àwọn ọ̀gá ẹ̀ tó help ẹ̀ wọ́n má gbàgbé lórí ẹ o. God bless Burna Boy. Tí ó bá ń ṣe pé Burna fún mi ní 20 million. Bó ni lóòótọ́ mo fowó kún. Burna, God bless Burna.
Ẹyẹ ń gbówó lọ.
Kọ́kọ́rọ́ dà. Àná ṣe ní fọ́ọ̀dù ni. Ọwọ́ Unique Mọ́tò ni mo ti gbà.
Ah, sábẹ̀ lélẹ̀.
Mọ́tò ni mo ti gbà.
Unique tó ṣáà ti rí ọ̀rẹ́ gbẹ́gbẹ́ ní pọ́tẹ́bù. Ó ti yẹ.
Ìkà ìkà.
Kò sí mọ́tò náà tí mi lè wà láyé yìí.
Ọlọ́sẹ̀.
Mo ti mọ owó ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àtọ̀run ló ti kọ́ mọ́ mi pé mo máa lo mọ́tò yìí.
Ọlọ́.
Gbàtọ́ bí mi, wọ́n sọ sínú súrà mi wípé Àbíbùlá ó máa lo mọ́tò yìí. Àgọ́ ibẹ̀ bí lọ.
Àkóyè bébí lọ.
Àgọ́ ibẹ̀ bí lọ. Unique mọ́tò.
Máníjà yèrè lórí.
Hey! Adé ti gba sábẹ́. God bless you. Ẹ bèrè pé ta ló yọ.
Orí adé ló yọ. Kejì bẹ̀rẹ̀. Omi ìjà mọ́tò tuntun.
Àti kúkúrú Asabẹ̀.
Eléyìí gangan lásán ló pé.
Asabẹ̀.
Mo ti lójú wa gọ̀ sẹ́yìn kò ní táwọn èèyàn lójú.
Aláṣẹ ọjà tí sì ń bọ̀.
Ẹ ó sì mú náà eléyìí. À eléyìí.
America style, style. Ẹ lè kó bọ̀ wá, tó kọ́ wa, ẹ máa gbowó yìí.